Ilé tí a bá fi itọ́ mọ, ìrì ni ó wó. Mo rántí nígbà kan rí lábà ìyá ìyá mi, ọ̀rọ̀ ìfẹ́ Àdìgún àti Àṣàkẹ́. Lábẹ́ igi ọdán tí ń bẹ lẹ́yìn ọjà làwọn méjèèjì ti máa ń tami oge. Lálaalẹ́, lábẹ́ igi òroǹbó níbi tóṣùpá alẹ́ ti ń taná fúnni rìn, tí àwọn ẹyẹ oko sì ń kọrin àdídùn wọn síni létí. Níbẹ̀ ni àwọn olólùfẹ́ méjèèjì ti máa ń jẹ́wọ́ òtítọ́ ìfẹ́ wọn sí ara wọn. Àfìgbà tó dọjọ́ burúkú èṣù gbomi mu yìí, ṣebí Àdìgún ló lóun fẹ́ẹ́ bun Àṣàkẹ́ lẹ́mu ògidì. Ló bá gboko ọ̀pẹ lọ, ó gun orí ọ̀pẹ ó sì bẹ̀rẹ̀ sí ní ré e. Ṣàdédé ló rókun ilẹ̀ lórí igi, bó ló ṣe débẹ̀? Ká tó wí ká tó fọ̀, Àdìgún jábọ́ lórí igi, lẹ́yìn rẹ̀ bá dá. Ó mà ṣe o, ọkùnrin mẹ́ta tí máa ń fò kiri bí ọ̀gà tí wàá dẹni àá gbé kọ́rùn roko. Ní ọjọ́ kan ní Àṣàkẹ́ rèé wí fún Àdìgún nílé pé nígbà tí wọ́n wo àkọsẹ̀jayé òun ní píníṣín, wọ́n wí fóun pé òun ò gbọ́dọ̀ fẹ́ arọ. Fún ìdí èyí, òun ò ní lè tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìfẹ́ wọn mọ́. Omi léròrò sójú.